Ọ̀sán jẹ́ kó sàn mí sọ́wọ́. Alẹ́ o.
Alẹ́ yìí
kọ́nà mi là. Ó jẹ́ lówùúrọ̀.
Ọlọ́run.
Tàbí láṣálẹ́. Ó jẹ́ ṣálẹ́ ni tàbí lówùúrọ̀. Bàbá gbére mi kò mí, Ọlọ́run mi gbáyọ̀ mi bọ̀ wá fún mi. Mo jí lówùúrọ̀ yìí ó, jẹ́ kí n bá rè pàdé.
Ibikíbi tí mo lè wà, Ọlọ́run mi ṣàánú ayé mi. Ayé káyé tí mi lè wà, ẹlẹ́dàá mi ṣàánú ayé mi. Ṣàánú ayé mi, má jẹ́ kán ròkú mi lọlé. Ṣàánú ayé mi, má jẹ́ kán ròkú mi jáde. Ẹnu iṣẹ́ mo wà yìí, Ọlọ́run mi ṣàánú ayé mi. Ọ̀sán o, Ọlọ́run
Ọ̀sán. jẹ́ kó sàn mí sọ́wọ́.
Jẹ́ kó sàn mí sówó, kó sàn mí sówó.
Ọ̀nà mi là.
Àìkú balẹ̀ ọ̀rọ̀ mo tọrọ lọ́dọ̀ rẹ̀.
Ọ̀sán.
Ọ̀sán yìí
jẹ́ kó sàn mí sọ́wọ́. Alẹ́ o.
Alẹ́ yìí
kọ́nà mi là.
Ọlọ́run Bó jẹ́ lówùúrọ̀
bó jẹ́ lówùúrọ̀. tàbí láṣálẹ́. Bó jẹ́ ṣálẹ́ o tàbí lówùúrọ̀. Bàbá gbére mi kò mí, Ọlọ́run mi gbáyọ̀ mi bọ̀ wá fún mi. Mo jí lówùúrọ̀ yìí ó, jẹ́ kí n bá rè pàdé.
Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ọjọ́ ọjọ́ lọ. Bàbá wọjọ́ orí mi, tètè ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, má jẹ́ n wáyé asán. Torí bùkátà ń bẹ lọ́rùn mi. Àwọn àbúrò yapa lẹ́yìn mi. Èmi ò dẹ̀ fẹ́ ṣẹ́rù ẹgbẹ́ mọ́. Ọtí mi retí ògo rẹ̀. Ọlọ́run mọ́ tí mi retí ògo rẹ̀. Èmi ọmọ aláṣẹ o.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ò fẹ́ bànújẹ́ rárá.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ò fòṣì láyé mi.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ò fẹ́ bànújẹ́ rárá.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ò fòṣì láyé mi.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ọmọ aláṣẹ o.
Bàbá mi ló pàṣẹ.
Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ kọjọ́ ọjọ́ ń lọ. Bàbá wọn tó rí mi, tètè ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, má jẹ́ wáyé asán. Torí bùkátà ń bẹ lẹ́yìn mi. Àwọn àbúrò yapa lẹ́yìn mi. Èmi ò dẹ̀ fẹ́ ṣẹ́rù ẹgbẹ́ mọ́.
Ẹ mọ̀ kú ojúmọ́ sórí ètò lónìí. Ẹ kú àbọ̀ o lọ́tún lọ́sì. Lọ́mọdé lágbà, mo kí yín.
Bàbá mi ló
Ẹ kú àbọ̀ sórí ètò wa Early Praise. Ìyìn àjímúná. Early Praise rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ibi láti máa ń jí tá a ti máa fi yìn fún bàbá gọ́ọ̀dù lọ́jọ́ kìíní ọ̀sẹ̀. Gbogbo wa la mọ̀ pọ́jọ́ kìíní ọ̀sẹ̀, ọjọ́ Sunday náà ni. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, àtọyún inú àtàsẹ́ẹ̀dí, gbogbo yín mo kí o. Ẹ kú àbọ̀, a tún ti balẹ̀ gbàgì sórí ètò wa Early Praise. Èmi ọmọ aláṣẹ rèé o, mo fẹ́ máa bẹ̀rẹ̀ láti máa pàṣẹ. Ta ni bàbá aláṣẹ? Kábíyèsí Jehova Rafa, Jehova nísìnyí o. Mo fẹ́ máa pàṣẹ. Mo ní mo kí yín, ń bọ̀ náà, ń èdè ń bọ̀.
Má jẹ́ fi ìbànújẹ́.
Parí ọdún yìí o.
Kí ni mo ṣe fáwọn ọ̀tá mi? Wọ́n fẹ́ paná yìí Ọlọ́run mi.
Yọ o.
Kí ni mo ṣe fáwọn ọ̀tá mi? Wọ́n fẹ́ paná yìí Ọlọ́run mi. Mi ò dẹ̀ mọ̀ tí mo ṣe.
Tó fi fẹ́ pa mí.
Ọ̀tá ò fẹ́ ká ṣoríire.
Mi ò dẹ̀ mọ̀ tí mo ṣe.
Ọ̀tá ò fẹ́ ká tọ́jọ́. Ò ní ìdí àti ṣe ohunkóhun fọ́tà lọ́n bá ti di kókó rẹ̀ yọ, wọ́n á fẹ́ wú Ọlọ́run ni. Torí ẹ̀ la ṣe máa ń wá lọ́jọ́jọ́ ìsinmi láti fi yìn fún bàbá God o. Mo láàtún ti dé lónìí, ọ̀tá kẹjẹgbọ̀n, ọ̀tá kẹran, ọ̀tá dágún, àtúntì dé.
Ọlọ́run tó fẹ́ paná yìí Ọlọ́run mi. Kámi máa yọ mí pé mo ṣubú. Ilẹ̀ ló yọ mí kẹrẹ̀ mọ́ dìde o. Ẹ bá mi sọ fún màmá kó yé sunkún mọ́. Ẹni tó ṣe mí ń bọ̀ wá ṣe ra rẹ̀ o.
Ẹni bá fẹ́ ṣe mí á ṣe ra rẹ̀.
Ọ̀tá mi máa
Ẹni fẹ́ ṣe bí mi á ṣe ra rẹ̀. Ẹni fẹ́ ṣe ọmọ mi á ṣe ra rẹ̀. Ẹni fẹ́ ṣe mí léṣe á ṣe rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi sọ fún màmá kó yé sunkún mọ́. Ẹni tó ń ṣe mí ń bọ̀ wá ṣe ra rẹ̀ o. Ọba òkè jọ̀wọ́ má fi mí lẹ̀ o.
Ọba òkè ò bà níbẹ̀ nìkan kan lẹ́nu wa. Ọba òkè má fi mí lẹ̀ o.
Ọba òkè ó jọ̀wọ́ má fi mí lẹ̀ o.
Bàbá God má fi mí lẹ̀. Àbí?
Ìwọ ṣá ló dá mi.
Ìwọ ló dá mi.
Ṣì mí láyé.
Ọba jọ̀wọ́ má fi mí lẹ̀ o.
Ọba òkè má fi mí lẹ̀ o.
Ọba òkè jọ̀wọ́ má fi mí lẹ̀ o.
Lù dáadáa jọ.
Ọba òkè ó jọ̀wọ́ má fi mí lẹ̀ o.
Ẹ má jòyà yín lẹ́nu. Dr. Láre Tẹríba rèé.
Má jẹ́ ṣì mí láyé.
Dr. Láre Tẹríba.
Má fi mí lẹ̀ o.
Ó ṣàpẹrẹ para lórí ètò Early Praise láti Dayọ̀ Agboola Radio TV. Ń bọ̀ náà ń èdè ń bọ̀.
Má fi mí lẹ̀ o. Ọba òkè ó jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Ìwọ ṣá ló dá mi, má jẹ́ ṣì mí láyé. Ọba òkè ó jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Ẹbí rákábí rẹ̀ bí èmi. Ìwọ aláàánú olóore jùlọ. Ẹbí rákábí rẹ̀ bí èmi.
Mo ní kí n tó kàn lu agbami ètò.
Ìwọ aláàánú.
Ẹ jẹ́ sáré káwọn èèyàn wa táwọlé lónìí o. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ kú àbọ̀. Wọ́n ní good morning and happy Sunday, sir. Ẹ kú ojúmọ́, mo rí yín. Adétutù Adélànwá, ìyàwó Mr. Abe Adélànwá, mo rí yín. Mo dá yín mọ́jọ.
Padà wá sílé.
Ẹ kú àbọ̀.
Nígbàkigbà
Kẹ́mi Bọ́sẹ̀ Àwòdayọ̀ Agboola, àwọn tiwa láti Ìbàdàn nu, ẹ kú àbọ̀, mo rí yín o. Bó o ní Bùnmi Kẹ́hìndé, mo rẹ́yìn náà, bó o níṣẹ́ wa. John Olúgbénga, mo rí yín, ẹ kú àbọ̀. Yes. Orí owó Olúkẹ́mi Quadri, ìyá David, bó o ní. Aya Mr. Ọlábọ̀dé, I can see you, mo kì í délédélé, ẹ kú àbọ̀. Ẹni praise rèé, Dayọ̀ Agboola Radio TV. Àgbàlẹ́tù ọmọdé làwọ́ màá ní kò sẹ́yẹ tó lè dorí kodò bí àdán ẹ̀ àfẹ̀yí tẹ́jẹ̀ ó bá tẹnu ẹ̀ jáde. Dayọ̀ Agboola ni bàbá o. Ẹ̀yìn Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà Baltimore la fi kalẹ̀ sí o, nípínlẹ̀ Maryland.
Orílẹ̀-èdè Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ àmọ́ béèrè pé bólá wà. Dixon too much money, alẹ̀ pẹ̀pẹ̀, bóò ni ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Olúgbòdì Olúgbòdì náà ni mo rí ẹ. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọ́ early praise rèé o, let's go there.
Wọ́n lé mi lé mi, wọ́n lè rí mi bá. Àsìkò mi ló tó, ìràwọ̀ mi fi tàn. Ìràwọ̀ mi tó ń tàn, tó má ṣe dùn. Ìyẹn Tolúwa láṣẹ. Ìyẹn sẹ́, Tolúwa láṣẹ. Àwọn tó ń bú mi, Tolúwa láṣẹ. Àwọn tó ṣe yẹ̀yẹ́ mi, Tolúwa láṣẹ.
Ẹ ṣe Dr. Lárẹ Tẹríba. Ẹ̀já sáré dọ́tọ̀ àwọn onígbàwọ̀ wa ó dà.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́nu ìwíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àdúntà rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
I give praise you, Shaddai, from the bottom of my heart. You are worthy of my praise. I go give you all the thanks.
What your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agboola Radio TV, Baltimore, Maryland, USA at 7 a.m. American time. Telephone +1 443 760 8578. The reason of our living is to praise God.
Jésù máa ṣe o.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láé. Ọlọ́run ò dá ènìyàn lásán bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayọ̀ Agboola lórí ètò Ìyìn Òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, agogo 7 òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pè Dayọ̀ Agboola sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 443 760 8578.
Ohun tí àdúrà ò bá lè gbà lọ́wọ́ Ọlọ́run, màmá wípé ọpẹ́, ìyìn, orin ògo a máa gbà á lọ́wọ́ Ọlọ́run.
Tó o bá gbàdúrà, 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 tó o rí pé tó o fẹ́ ò jáde, ìwọ fi ìyìn ráńpẹ́ sí i, kó o yin Olúwa díẹ̀. Praise your God. Ẹ orí ètò wa Early Praise láwa o, ìyìn àjímúná. Yéwàndé Rita Evans, mo rí pé ẹ ti wọlé, ẹ kú àbọ̀ sórí ètò. Àti kan lu agbami ètò báyìí, ká máa wẹ́ lọ lókù. Mo ní orin ògo, orin iyì, orin ẹ̀yẹ olóyè baba gọ́ọ̀dù abalẹ̀ láwa yìí o. Tá a bá ti dúpẹ́ lọ́wọ́ baba gọ́ọ̀dù tán, tó bá di ní dédé aago 8, á wá bẹ̀rẹ̀ sí ní tọrọ tá a fẹ́ lọ́wọ́ yìí. À ń dúpẹ́ ni.
Ẹ bá mi gbé Jésù ga, hallelujah. Hallelujah. Olórí ogun ọ̀run, hallelujah. Olórí ogun ọ̀run, hallelujah. Mighty man in battle. Hallelujah.
Ah, Sanmi Oyè wọlé, orí yín o. Sanmi Oyè wọlé, bàbá Mẹ́rìmẹ̀tì rèé o. Bàbá Mẹ́rìmẹ̀tì, ẹ kú àbọ̀ sórí ètò. Èébò ni ṣẹ́wà. Sanmi Oyè wọlé, ẹ kú àbọ̀. Lẹ́kan Ògúns, mo rẹ́yìn náà o. Lẹ́kan Ògúns, mo màmá rí yín, ẹ kú àbọ̀. Ẹ bá mi gbé bàbá ga, ẹ bá mi gbé ga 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 ga.
Oníṣẹ́ ìyanu ni. Iṣẹ́ ìyanu ni. Àwa márìndín ní. Àwa márìndín Ọlọ́run wa. Àwa márìndín ní iṣẹ́ rẹ̀. Ọba ńlá, ọba ńlá. Àwa márìndín ní iṣẹ́ rẹ̀. Ọba tó ga, ọba tó ga. Ìfẹ́ ọ̀fẹ́ wa púpọ̀ Ọlọ́run òdodo. Àwa márìndín ní iṣẹ́ rẹ̀. Aláàfin ọ̀run. Àwọn kan ti wá ọ Jésù nínú afẹ́fẹ́, nínú afẹ́fẹ́. Àwọn kan ti wá ọ Jésù nínú òrùn, nínú òrùn. Ṣùgbọ́n wọ́n wá ọ débẹ̀ bóyá wọ́n lè rí ọ. Àwa máa rí
Lọ́wọ́ lẹ̀ ní tìbílẹ̀ lélẹ́yìí tẹ́ ń gbọ́ yìí.
Ayé ayé o.
Hey. Ẹ bá mi gbéga.
Yíyọ lè rẹ̀ ọ̀pọ̀. Oníṣẹ́ ìyanu ni. Àwa máa rí bí. Àwa máa rí bí Ọlọ́run wa. Torí náà, èmi kò lè ṣe é kẹ́mi máa yin Olúwa o.
Àbí?
Èmi kò lè ṣe é kẹ́mi máa yin
What can I do láì praise the Lord?
Bàbá mi ló jẹ́.
What shall it become him? Kí lè bá jẹ́? N ò lè ṣe mọ́yìn bàbá God o.
Èmi kò lè ṣe, èmi máa yin bàbá mi o. Hallelujah. Yìn ọ́. Mi ò lè ṣe,
Ẹ̀bọ̀ pẹ́ la pé àwọn eléyìí.
Mi ò tó bẹ́ẹ̀.
Ẹ̀bọ̀ pẹ́.
Àgbàlagbà òye ni. Èmi kò lè ṣe. Èmi kò lè ṣe èmi má fọpẹ́ fún Jésù.
Ábà.
Èmi kò lè ṣe èmi má fọpẹ́ fún Jésù.
Èsì o.
Nínú ìpọ́njú tàbí nínú wàhálà. Àdúgbò ọjọ́ ọjọ́, adáni má gbàgbé ẹni. Èmi kò lè ṣe èmi má yin ọ́ lógo. Hallelujah.
Kò lè ṣe èmi máa yin Olúwa o.
Yin Olúwa.
Èmi máa yin Olúwa.
Mo ní ẹ jẹ́ kí ọpẹ́ wa kó mọ ju ìbéèrè wa lọ.
Ọlọ́run àgbàlagbà.
Àbí?
Èmi kò lè ṣe.
Èmi máa yin Olúwa o. Hallelujah.
Hallelujah, praise the Lord.
Ìkan lára àwọn olùwòran wa
Hallelujah, praise
olóṣèlú eléyìí sórí péjì, ó wájú ó yà lẹ́nu, ó jẹ́ pamílẹ́rìn.
You, thank you, my Lord.
Ó ní "What a man can do, a woman can do better."
Hallelujah.
Àbí ẹ gbọ́? Èmi bí mi pé what a man can do, a woman can do better, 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 better. Bàbá wa Bámidélé Fálùsì, mo rí bẹ́ẹ̀ wọlé o. Bó o ní ẹ kú ojúmọ́ òní? Fómìlìkì ńkọ́? Ẹ̀yin ẹ tí mò ń wí, Mr. Kànmí Samtuyi ni o. Ó ní what a man can do, a woman can do better. Àbí? Ó wá ní òkè.
Can a woman, a married lady, wear her wedding gown to the office? Ẹ gbọ́, ẹ bá ń dáhùn lóhùn. Ẹ mọ̀ káwọ ọkùnrin a lè kí suit wa mọ́lẹ̀ káwọ́ lọ síbi iṣẹ́. Ṣóbìnrin náà lè wọ wedding gown rẹ̀ tó ní veil, tó ní tail nídìí? Ṣó lè wọ́ lọ, tó ní trail, tó ní gbogbo ẹ̀? Kò láwọn èèyàn kọjá bìkíáfù. Mr. Kan, Mr. Tuyi, ẹ ṣáà ní pa wá ẹ lẹ. Yes, Kẹ́mi Bọ́sẹ̀, Kẹ́mi Bọ́sẹ̀, ẹ kú àbọ̀. Wọ́n ní yes o. Ńgbà mo ní what a man can do, can a woman do better? Wọ́n ní yes o. Ẹ gánà, ṣé ẹ lè wọ wedding gown yín lọ sọ́fíìsì? Èmi a máa wọ marriage suit tèmi, máa wọ́ lọ ọ́fíìsì. Ṣẹ́yìn lè wọ wedding gown tí yín lọ? Ẹ tó bẹ́ẹ̀.
Gịnị ka m ga-enye gị? Gịnị ka m ga-enye gị? Gịnị ka m ga-enye gị, O Chimo? Aga m eto gị, hallelujah. Gịnị ka m ga-enye gị, onye nwe? Chimo, what shall I render?
Ẹ gbọ́, kí ni mo lè fọ́lọ́run tó bá kú lọ́pẹ́? Kí mo tún fẹ́ fún? Bí mo gúnyán, bàbá ò lè jẹ́. Bí mo ro àmàlà, Ọlọ́run ò lè jẹ́. Bí mo ṣe kọ́kọ́ rẹ̀ jẹ̀bú, bàbá ò mà lè jẹ́. Tí n bá ní ó jẹ́ lọ sí all you can eat, ká lè ṣe eating competition, bàbá ò lè jẹ́. Ọpẹ́ nìkan, ọpẹ́ nìkan, ọpẹ́ nìkan, ẹbọ ọpẹ́ mi rèé o.
Kìnìún ẹ̀yà Júdà, ẹ ṣé, ẹ ṣé. Gbogbo ìdílé Jésè, mojúbà rẹ̀, mojúbà rẹ̀. Ẹ̀yin ló ń ṣẹ́gun fún wa lójoojúmọ́, lójoojúmọ́. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ̀mí àwọn wòlíì, àdúpẹ́ o, àdúpẹ́ o. Ẹ̀yin lẹ́ ń bá wa ṣe tí a fi ń dúpẹ́. Ẹ̀yin ló ń bá wa ṣe tí a fi ń dúpẹ́.
Ẹ̀yin ló ń bá wa ṣe tàbí dúpẹ́. Kí la tún fẹ́ sọ?
Ẹ̀yin ló ń jẹ́ èmi.
Kí la tún fẹ́ ṣe? Ooo.
Tí mo fi ń dúpẹ́, tí mo fi ń dúpẹ́. Ẹ̀yin lẹ́ ń bá wa ṣe tí a fi ń dúpẹ́. Tí a fi ń dúpẹ́, tí a fi ń dúpẹ́. Ẹ̀yin lẹ́ ń bá wa ṣe tí a fi ń dúpẹ́. Báyé ṣe fẹ́ kórí, kórí bẹ́ẹ̀ fún mi. Kórí bẹ́ẹ̀ fún mi. Ó ṣe o, ọmọ Màríà. Màríà. Báyé ṣe fẹ́ kórí, kórí bẹ́ẹ̀ fún mi. Kórí bẹ́ẹ̀ fún mi. Ó ṣe o, ọba.
Orin yìí ó ṣàpòrópòrò, ó sọ gbogbo ohun tá a fẹ́ ẹ là ń gbọ́ yẹn. Ọpẹ́ náà ló yẹ ká máa dú. Báyé ṣe fẹ́ kó rí, kò rí bẹ́ẹ̀ fún wa.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́.
Ó ṣé o.
Báyé ṣe fẹ́ kórí, kórí bẹ́ẹ̀ fún mi.
Báyé ṣe fẹ́ kó rí, kò mọ̀ rí bẹ́ẹ̀ fún ọ. Ayé fẹ́ kó o tẹ̀bà kó o mọ̀rọ̀ bẹ́ẹ̀ fi jẹ́. Ayé fẹ́ kó o gbélé kójò mọ̀rọ̀ lé ọ lórí. Ayé fẹ́ kó o tẹ tẹlifíṣàn kó o mọ̀ rí náà fi wò ó. Jùmọ̀kẹ́ Adéwùmí, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Bó o ní àwo tí bàbá ló ń tá láti Nàìjíríà, ẹ mọ̀ kú àbọ̀. Baálé yín kọ́, ọmọ yín kọ́? Ẹ káàbọ̀ sórí ètò wa, Daily Praise rèé o, ibi tá a ti ń fìyìn fún bàbá God. Mo ní lónìí ó máa ṣá poríporì ṣé bẹ́ẹ̀ gbórin.
Èmi, èmi ò yìn ọ́ bàbá. Torí orí rẹ̀ pọ̀ bàbá, orí rẹ̀ pọ̀ ọmọ, orí rẹ̀ lórí mi. Gẹ́gẹ́ bí ọmọ o, èmi, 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 èmi ò yìn ọ́ bàbá. Wọ́n yìn ọ́ bàbá mi. Nítorí pé
Tó bá jórin mo play láti bẹ̀rẹ̀ dé parí ní abala tá a wà yìí, ẹ wo ó tó bẹ́ẹ̀ torí yìí ni generally. Ah, Kẹ́mi Bọ́sẹ̀, wọ́n dà ń lóhùn o. Wọ́n ní yes, we can wear our wedding gown to the office on Halloween day. Ẹ ti di báwo o. Hey. Wọ́n tún sọ fún yín pé what a man can do, a woman can do better. Kànmí Samtuyi, wọ́n ní ṣé obìnrin wọ́n lè wẹ wedding gown wọn lọ sọ́fíìsì bọ́kùnrin ṣe máa ń wọ wedding suit ẹ̀ lọ sọ́fíìsì lójoojúmọ́? Kẹ́mi Bọ́sẹ̀, wọ́n wá dá wọn lóhùn, wọ́n ní bẹ́ẹ̀ ni o. Wọ́n ní lọ́jọ́ Halloween, lọ́jọ́ ọdún àwọn àjẹ́, wọ́n láwọn lè wẹ wedding gown àwọn lọ. Ẹ̀rí kó dójú ẹ̀ ó ṣàpòríporì, mo sọ bẹ́ẹ̀ ẹ́.
Ìwọ ló tó láti bàbá yìí ó Ọlọ́run mi. Wọ́n yìí ọ́. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́ Ọlọ́run mi. Nígbà tí mo wà láyé, tí mo wà láyé, ìwọ ni mo tó láti, mo tó láti yìn ọ́ Ọlọ́run mi. Èmi àdúpẹ́, èmi àdúpẹ́, èmi àdúpẹ́. Èmi àfọpẹ́ fún ọ Mẹ́sáyà. Mẹ́ta lọ́kan, ọba tó rà mí padà lọ́wọ́ ikú òjijì. Ó ṣe wọ́n yìn ọ́ Ọlọ́run mi. Wọ́n yìn
Èmi ò dúpẹ́ tèmi o. Tí gbogbo èèyàn lórílẹ̀‐èdè bá dákẹ́ tí wọ́n yan Ọlọ́run, n ò ní sọ pé wọn ò mórè ní bó ṣe wà important sí wọn sínú. Kábíyèsí, lójoojúmọ́ lèmi ò mọ̀ yín o. Bí mo jí, n ó mọ̀ yín. Bí mo yẹ̀ jẹun, n ó mọ̀ yín. Bí mo ṣẹ̀wẹ̀ tán, n ó mọ̀ yín. Bí mo drive tán, bí mo dé, n ó mọ̀ yín. Oko tí n bá ṣe máa máa yín kábíyèsí bàbá God. Ẹ̀rí pòrìn kò ṣeé gbé fóun bẹ́ẹ̀.
Ìwọ lọpẹ́ mi yẹ, ìwọ lọpẹ́ mi yẹ. Dákúndé wọ́n pọpẹ́ ṣe bàbá fún fífẹ́ tó fẹ́ mi. Fífẹ́ tó fẹ́ mi. Àkàkà tó lóore rẹ̀. Kábíyèsí ìbà rẹ̀.
Kábíyèsí ìbà rẹ o.
Kìnìún ẹ̀yà Júdà.
Ìwọ ni kìnìún ẹ̀yà Júdà.
Alágbára tó
Àwọn alágbára tó ń gbé ewé níbi gíga.
Iṣẹ́ rẹ̀.
Ee, àwa máa nínú iṣẹ́ bàbá God.
Ìwọ lọpẹ́ mi yẹ. Ìwọ lọpẹ́ yẹ. Ó ṣé bàbá, ó ṣé bàbá, tó fẹ́ mi. Ó ṣé bàbá. Àkàkà tó lóore rẹ̀.
Tí ẹ bá wo orin bó ṣe ń lọ láti bẹ̀rẹ̀, beat yẹn ẹ kàn máa gbọ́ nìyẹn náà pè ní basso continuo.
Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń gbà gbogbo rí àánú gbà ó. Rí àánú gbà ó. Èmi tó dúkọ̀ tì rí tójú ó lè tì í láyé. Ojú ó lè tì mí. Èmi tọpẹ́ tọ́ sí mo mọ́ra mi. Mo mọ́ra mi o. Èmi tọpẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi ọlọ́pẹ́. Èmi tọpẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́.
Èmi tó pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi ní mo fojoojúmọ́ lórí ọ̀fẹ́. Èmi tí mo fi gbogbo ògbà rí àánú gbà. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Ìwọ ńkọ́, ṣọpẹ́ tọ́ sí ọ?
Mi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Mi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Tó fi dá mi sí, tó fi ń tì mí lẹ́yìn, tó fi dá mi lọ́lá, tó fi ń gbé mi níjà. Mi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Tó bẹ́ẹ̀. Mi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Kò yé mi rárá, mi ò mọ.
Ta ló mọ ohun tó ń ṣe fọlọ́run tọ́lọ́run fi dá sí? Ó mọ̀ wọ́ Ọlọ́run nínú àánú rẹ̀ ló dá wa sí. Ó wù kábíyèsí nínú àánú rẹ̀ ló dá wa sí. Jùmọ̀kẹ́ Adéwùmí, mo rí yín o. Wọ́n ní hello, hello, àǹtí wa, bó ní iṣẹ́ wa? Ẹ gbọ́, kí mo ṣe fọlọ́run tó fi dá mi lóore? Kí ni mo ṣe fọlọ́run tó fi ṣe mí lóore kàbìtì kábìtì? Kí ni mo ṣe fún bàbá God tó fi ń yẹ́ mi sí? Kí ni mo ṣe fún bàbá God tó fi ń pọ́n mi lé? Àní kí ni mo ṣe fún bàbá God tó fi ń sọ̀rọ̀ mi dayọ̀? Màmá yin Olúwa lójoojúmọ́. Ọ̀gẹ́nẹ́ rúkẹ́rẹ́ pátílẹ̀ jìrò ẹ́. Ó Kù díẹ̀ kí n géra mi létè jẹ àtàhán. Ọ̀gẹ́dẹ́rú kẹwẹ́.
Ìyìn Olúwa, ìyìn Olúwa, Olúwa, ìyìn Olúwa wa ti ṣohun ayọ̀, yìn Olúwa. Olúwa, ìwọ Ìyìn Olúwa ti ṣohun ayọ̀, yìn Olúwa. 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 Olúwa, Olúwa, ìwọ kan mi. Olúwa ti ṣohun ayọ̀, yìn Olúwa. Bàbá aláàánú ènìyàn, aláàánú ènìyàn. Aláàánú rẹ̀ o, Jésù aláàánú ènìyàn, aláàánú ènìyàn. Òṣùbà rẹ̀ náà rẹ̀, òṣùbà rẹ̀ náà rẹ̀ o. Aláàánú ènìyàn. Ẹ̀wọ̀n pọ̀pẹ́ mi. Òṣùbà rẹ̀ rẹ̀ bàbá o. Jésù aláàánú ènìyàn. Aláàánú ènìyàn. Bàbá alágbàwí ènìyàn. Alágbàwí mi. Kábíyèsí rẹ̀. Kábíyèsí Jésù olùtọ́jú ènìyàn. Olùtọ́jú òṣùbà rẹ̀ náà rẹ̀. Òṣùbà rẹ̀ náà rẹ̀ o.
Bàbá aláàánú ènìyàn, sára rẹ̀ rèé o, mo yàn ọ́ lógo ẹ̀. Jésù olùtọ́jú ènìyàn, sára rẹ̀ rèé o.
Bàbá mo dúpẹ́ ṣé, mo dúpẹ́ ṣé, mo dúpẹ́ ṣé.
Orin tẹ́ ń gbọ́ yìí, ẹ lè má gbọ́ bò mí.
Rẹ̀ kọjá.
Ẹ̀bọ̀ ọpẹ́ la pé ẹ̀bọ̀ ọpẹ́. Tẹ́ ẹ bá tún fẹ́ gbọ́, ẹ rí mi lẹ́yìn ètò. Ẹ pè mí sórí 443 760 8578, 443 760 8578. Ẹ pè mí sórí ètò, ẹ máa gbọ́ ẹ̀bọ̀ ọpẹ́ rèé.
Bàbá mo dúpẹ́. Mo pẹ́ mi kò lọ́dọ̀ rẹ̀.
Ah,
Ó pọ̀ jábúrá ayé ò pa mí lẹ́kún.
Kábíyèsí.
Ayé ò gbomi jẹ́ lójú mi, mo yọ̀ ọ́ nílé rẹ̀. Mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ yẹ bàbá mímọ́. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún o. Ọpẹ́ yẹ bàbá. Ọpẹ́ yẹ bàbá òye. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa. Bẹ́ẹ̀ ni ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa. Ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Káre bá mi. Káre, káre bá mi o. Káre, káre bá mi. Ó kú iṣẹ́ o. Ó kú iṣẹ́ bá mi. Káre bá mi o. Káre, káre bá mi. Káre bá mi o. Ó kú iṣẹ́ o. Káre bá mi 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 o. Ó kú iṣẹ́ o. Káre bá mi. Káre bá mi o. Káre bá mi. Ó kú iṣẹ́ o.
Tèmídayọ̀ Ògúndìran, mo kí yín o, ẹ kú àbọ̀. Ee, Tèmídìran, ah, Tèmídayọ̀ Ògúndìran, Ògúndìran, ẹ má dá lóhùn. Tèmídayọ̀ Ògúndìran, ẹ kú àbọ̀ sórí ètò wa. Òun orí yín. Mo ní orí ètò yìí la ti fìyìn àtọpẹ́ àtòkò fún Jájì ó wà fọba wa lókè lókè lókè. Ẹ wo ẹbọ pẹ́ là ń gbé wá látàárọ̀.
Òun náà la máa gbé títí dago 8. Tó bá dago 8, á wá bọ́ sórí fàdúrà kọrin. Níbi tá a ti máa ń fàdúrà béèrè ohun tá a bá fẹ́ fúnra wa lọ́wọ́ bàbá God. Ẹ̀rùn ẹni la fi ń kọ mẹ́jẹ.
A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga lára mi. Lára mi. A ó gbéga, a ó gbéga, a ó gbéga. A ó gbé Jésù ga lára mi. Chineke.
A ó gbé Jésù ga lára mi o. Tí wọ́n bá ṣe rí mi, kán máa dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi. Ẹni àbátà káfíńdà àtùpà tó wá dẹni àjítanáwò, ẹni tí ò yẹ ní kọ́bọ̀ tó wá wọ́ ti tírílíọ̀n. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá God o. Tó bá wù ọ́ dúpẹ́ tiẹ̀, bá wù ọ́ má dúpẹ́, mo dúpẹ́ tèmi. Olúwa mi dára ó dára, Chineke ndị mma.
Èmi ò yìn ọ́ bàbá. Mo yìn ọ́ Jésù. Èmi ò yìn ọ́ bàbá. Ẹni ó lajú afọ́jú. Èmi ò yìn ọ́ bàbá. Ọba tó jí òkú dìde. Ó ṣé bàbá ò rọ̀ lára dá. Oníṣẹ́ ìyanu sọ̀gàndọ̀ lọ́mọ.
Ẹlòmíì á ní kí Ọlọ́run ṣe fóun tó yẹ kóun ó dúpẹ́, torí pé òun ò rí bàtà gidi wọ̀ lọ ṣọ́ọ̀ṣì. Ee, ó rántí ẹni tó lẹ́sẹ̀ tó hang ẹsẹ̀ hospital. Ẹgbọ́n nǹkan tí Gòkè Gbájọ wàá sọ òòrè ẹgbọ́n.
Ọjọ́ ta ti jẹ ṣíkì, ọjọ́ ta ti jẹ rẹ̀, ìfẹ́ tó kí ẹja odò rẹ̀. Kò máa tán ṣe ló ń pọ̀ sí o. So much of God's blessings in the world we are living, that is why I love to sing. Ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá, èmi ọmọ rẹ ló ń dúpẹ́. Mo sọ pé ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé tẹ rántí gbogbo wa, èmi ọmọ rẹ mọ̀ pẹ́ wá, ṣe ni mo jó mo yọ̀, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀gbọ́n, ọjọ́ tá a ti ń jẹ chicken, ọjọ́ tá a ti ń jẹjẹ odò, ògúnfe, turkey, ẹran náà mọ̀ wọn mọ̀ tán, ìṣe náà mọ̀ ń pọ̀ sí i. Ẹ̀dẹ̀ ọ̀pọ̀ nù yín ti pé 70 years, ẹni pé 80 years, ẹ̀ẹ́dẹ̀ tí ẹ̀ tí ì pé púpọ̀ gan, ẹni pé 20 years. Ẹ̀ mọ adúrú nǹkan tẹ́ ẹ ti ń jẹ láti 1 to 20 years yẹn. Ẹ̀ tún wá lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹlòmíì á lóun ò ní bàtà láti wọ̀, ó máa dúpẹ́ pò lẹ́sẹ̀. Ẹlòmíì á ní òun ò rí fìlà gidi dé, òun máa dúpẹ́ pò lórí. Ẹlòmíì aláṣọ òun ò dá, òun ò dá, òun ò lè lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ò tiẹ̀ máa dúpẹ́ párùn ẹ̀ lè wọṣọ. Kẹ́hìndé Olúwayọ̀mí Ọlátúnjí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Daily Praise rèé o, ìyìn àjímúná, ibi tá a ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lamba Timbari, Lamba Timbari, welcome to the show. This is Early Praise right from Dayo Agboola Radio TV. Welcome to the show. I can see you. Lamba Timbari, Susanna Ọ̀ṣọ́, mo kí yín o, ìyàwó Èkìtì, bó o ní? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ṣẹ́wà èé Lambert ní ẹ̀ló ai ai. Àní àtijọ́ tẹ̀ tí ń jẹ chicken, ọjọ́ tẹ̀ tí ń jẹ jáodò, tẹ̀ tí ń jògúnfe, tẹ̀ tí ń jẹ turkey, tẹ̀ tí ń jẹ ẹran námọ̀, tẹ̀ tí ń jẹ gbogbo ẹ̀ kò mọ̀ tán, ó mọ̀ ń pọ̀ sí mọ̀ ní àṣeté gbogbo ẹ̀. Ee, ọ̀pọ̀ yín ti ń jẹun for 50 years, ọ̀pọ̀ yín jẹun for 60 years, ọ̀pọ̀ yín jẹun for 70 years. Ẹ̀mẹ́yẹ àwọn oúnjẹ tẹ́ ẹ ti jẹ, ẹ̀mẹ́yẹ àwọn nǹkan ọ̀gbìn tẹ́ ẹ ti jẹ, ẹ̀mẹ́yẹ àwọn ẹran tẹ́ ẹ ti jẹ, ẹ̀mẹ́yẹ àwọn ẹyẹ tẹ́ ẹ ti jẹ, ẹ̀mẹ́yẹ àwọn adìyẹ tẹ́ ẹ ti jẹ. Ẹ̀ tún wá lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin ó dá yín sí, ẹ̀rí kú, ẹ̀rí nǹkan kan, ẹ̀rí wá lè dúpẹ́. Èmi dúpẹ́ tèmi o, ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ tọ́jú gbogbo wa. Èmi ọmọ rẹ ló wá dúpẹ́ o. Mo sọ pé ẹ ṣé gan ni.
Àní ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé tẹ̀ tọ́jú gbogbo wa. Èmi Dayọ̀ Agboola ló wá dúpẹ́ o, ṣe mo jó mo yọ̀.
Kí ló dé náà? Orin ọpẹ́ kúrò lẹ́nu wa. Àforí kí ni máa jẹ lónìí? Kí ni máa mú lọ́la? Kí ló dé náà? Láfíà aláìmoore. Àwùjọ orí ọjọ́ òní. Àwa retí orí ọjọ́ ọ̀la. Kí ló dé náà? Kò sí tó tẹ́ wa lọ́rùn ni. Àfi ká pariwo káàkiri. Ọlọ́run kò ní gbogbo fún wa. Òṣùpá yọ lókè, òun tàn sílẹ̀, òjò ń rọ̀ sílẹ̀. Èyí tó máa ń jùlẹ̀ lọ, ewu ń bẹ lọ́tún, ìjì ń jà lósì, ọba ń fò kiri o. Kò jẹ́ sún sákàmì wá.
Kí ló dé tá a lè dúpẹ́? Kò sóhun tó tẹ́ wa lọ́rùn yìí. Àfi ká lọ́lọ́wọ́ ṣe nǹkan kan fún wa. Àfi ká complain, kò fún mi lóúnjẹ, kò fún mi lówó, kò fún mi nílé bíi lágbájá. Ọfà fò kiri, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lọ sí mọ́ọ̀lù tí wọ́n padà dé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dírẹ́bù tí wọ́n padà dé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lọ swimming pool tí wọ́n padà dé. Ọ̀pọ̀ ló lọ sétí beach tómi ń gbé lọ. Ọ̀pọ̀lọpọ̀ nílé wọ́lù. Ìwọ ò dúpẹ́ tiẹ̀, àfi kó máa complain. Èmi dúpẹ́ tèmi o, bàbá God, ó ṣé, ó ṣé, ó ṣé.
Rárá tí mo gbọ́ wípé ẹ bá mi ká lọ, ẹ bá mi ká lọ sílé Olúwa, ẹ ká lọ kọrin Ọlọ́run lókè. Inú mi dùn, ayọ̀ mi kún, inú mi dùn, ara mi yá gágá. Mo wá sọ pé ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé gan ni. Ọmọ rẹ ló ń dúpẹ́ o. Mo sọ pé ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé o bàbá, ẹ ṣé tẹ̀ rán sí gbogbo wa. Ìdí ọmọ rẹ mọ́ fẹ́ wá.
Ṣé ni mo jó mo yọ̀.
Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ọ̀làtọ́rẹ̀ fún òkú ẹbí ẹ Fúnkẹ́. Ọ̀làtọ́rẹ̀ fún òkú ẹbí ẹ Fúnkẹ́. Ṣẹ́yìn dúpẹ́ orí Ọlọ́run. Mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá God tó dá wa sí lónìí. Susanna Ọ̀ṣọ́, ayáwó lẹ́kìtì, wọ́n ní beautiful morning to my bàbá ọkọ. Ẹ kú iṣẹ́ ọpọlọ sir, regard to my friend sir. Ẹ wo, ẹ ṣeun, ẹ ṣeun. Ọpẹ́ náà là ń dún lọ́wọ́ Ọlọ́run, èwo la lè dáṣe fúnra wa? Bàbá God ní o, bàbá God ní a lè ṣe, a lè ṣe, we can do it. Bàbá God ló lè ṣe, òun láyé dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣeun o, gòkè bájọ wà. Ẹ jẹ́ agbọ́ lẹ́nu Tọ́pẹ́ Àlàbí ẹyin iná wí. Arrangement ká gàràgàràgàràgàrà.
Ẹgbẹ́ga, ẹgbẹ́ga o, ẹ bá mi gbéga o.
Mo ní ẹgbẹ́ga, ẹgbẹ́ bàbá God ga ẹ̀. Sẹ́yìn ò bá gbéga yìí lẹ́mọ̀. Èmi ò gbéga ní tèmi o. Òun ló ṣẹkùn mi dẹ̀rín. Kábíyèsí bàbá God. Ẹgbéga, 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 lift him up ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbọ́ Yorùbá léèbó, lift him up, ẹgbéga. Ẹ́ ọba tó yí ìpín ayé mi padà, ẹ bá gbéga. Bóni bá wà tí ò bá sí bàbá God. Ọ̀pọ̀ ló ń fẹ́ kó kú, ọ̀pọ̀ ló ń fẹ́ kó ṣàìsàn, ọ̀pọ̀ ló ń fẹ́ kó mọ̀ sí mọ́. Ṣùgbọ́n bàbá God ní eléyìí àyànfẹ́ tèmi ni, ẹni tí inú mi dùn sí gidigidi. Mo máa gbéga, mo máa yin bàbá God, ó ṣàporíporò. Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò bàbá tíá, bàbá tíá, pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington and Baltimore District. Mo kí yín o, bàbá Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ọmọ wọn níjẹ̀ṣà. Ẹ kú àbọ̀. Àwọn Ìjẹ̀ṣà nìyẹn, Ìjẹ̀ṣà lẹ́ni ìpẹ̀lẹ́ o, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, Ìjẹ̀ṣà lẹ́jẹ́ bẹ́ẹ̀. Ẹ kú àbọ̀ bàbá wa, bó ni? Ẹ kú ojúmọ́, olórí ńkọ́ o? Ẹ bá mi kí olórí, ẹni wọ́n kú àbọ̀, ẹni mò ń kí wọn. Ẹ bá mi gbéga òrè.
Ọba tó sọ mí dẹni gíga, tó gbẹ kó ṣe lẹ́nu mi, ó fi bùkún orí Mi lọ́nà, ó fàdé wúrà dé mi lórí, ó gbà mí lọ́wọ́ ọ̀tá. Ìgbéga ni Ọlọ́run mi, oore tó ṣe láyé mi, àgbà ìkà tán máa gbé. Ọ̀rẹ́ pọ̀ lórí mi, àgbéga o, ẹ bá mi gbéga o, tó nípọn ní bàbá gbéga o, ẹ bá mi gbéga o, ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga o, òun ló sọ fún mi lẹ́nu, òun ló sọ bá mi gbéga o. Ẹgbéga gbéga o, ẹ bá mi gbéga o, ẹ bá mi gbéga, ẹgbéga gbéga o, ẹ bá mi gbéga o, ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga o, òun ló sọ fún mi lẹ́nu, ẹ bá mi gbéga o.
Ee, ẹ̀hẹ́, àhá. Ó wọ Màkósà ní.
Ara bàtà ríbi tí Olódùmarè.
Màkósà yẹn rèé.
Àwọn Ọlọ́run máa gbé bàbá ò ṣe é máa gbéga o. Ìwọ Ọlọ́run tí ò láfiwé, kò sí rẹ̀ láyé lọ́run.
Ẹ lè rí bí mo ṣe ń jó, bí mo ṣe ń jó fún Bàbá God lọ́rùn.
Èmi oníṣàì.
Tí n bá tún jó fún Bàbá God lọ́rùn, ta mo fẹ́ jó fún? Ṣé lé òrìṣà wá ló yẹ kí n lọ ní àbídìí Ògún? Bàbá God lèmi ń jó fún o, mò ń jó fún Bàbá God ni. Let's go.
Ọba tó mọyẹ ìràwọ̀. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ tó yí ayé mi padà tó sọ mí dẹni ọ̀tá. Ìgbà mo ń bẹ láyé máa yìn Ọlọ́run ayọ̀.
Ee, Ìgbà mo ń bẹ láyé máa yìn ọ́ o, Bàbá God. Tẹ́ ẹ bá wojú aago yín níbi tẹ́ ẹ wà, ẹ rí i pé aago 8 ti lù lọ́dọ̀ tiwa ń hàn yín o. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 1 ti lù lọ́dọ̀ tiyín o. Ẹ̀yin ará UK lọ́hùn-ún, aago 1 ti lù. Ẹ̀yin tẹ́ wà Canada, aago 8 lẹ́yìn náà wà o. Mo kí yín o, ẹ kú àbọ̀. Felix Ige Ògúnmọ́lá, àwọn awo Dayọ̀ láti ilẹ̀ Ìbàdàn nù o. Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise rèé.
Gbogbo àgbáyé títí ayé, títí ayé, títí ayé, máa yìn Olúwa. Gíga gíga nínú ọlá ńlá Ọlọ́run ọba. Títí ayé, ayérayé yìn Olúwa.
Ah, bàbá tí a Pásítọ̀ Anthony Livingstone, mo rí yín o. Pásítọ̀ Anthony Livingstone, ẹ kú àbọ̀ sórí ètò. Àwọn àbúrò mi ń kọ́? Pásítọ̀ Anthony Livingstone, ẹ káàbọ̀ sà. Evangelist Enoch Lúfóyè, mo ráyìn náà o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa, Early Praise rèé. Mo ní bí láti fìyìn fún Bàbá God. Lẹ́yìn chapter tá a wà yìí, lẹ́yìn abala tá a wà yìí, á bọ́ síbi fàdúrà kọrin fúnra rẹ. Níbi ló ti fàdúrà béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Bàbá God. Ẹnu ẹni la fi ń kọ méje. Ṣùgbọ́n ká tó lọ bẹ̀ ná, wọn kọ́kọ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa ní ráńpẹ́ ní chéńchélé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a sì dúpẹ́ lọ́wọ́ Bàbá God ni. Tọ́pẹ́ Àlàbí rèé o. Tọ́pẹ́ Àlàbí ń bẹ Maryland lọ́wọ́lọ́wọ́ báyìí. Evangelist Enoch Lúfóyè, wọ́n ní happy Sunday. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, my evangelist, God bless you, happy Sunday. Yeah.
Òkúta ìdìbò lùmíọ́ ilé iṣẹ́.
Mo ní lady evangelist Tọ́pẹ́ Àlàbí, wọ́n ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. À ń sa gbogbo pa wa láti rí pé a get wọn, láti mú wọn wá sórí ètò wa. Ẹ máa jẹ́ kẹ́ ẹ mọ̀ tó bá tọ́nà bá ṣe tó bá click, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ mọ̀ pé àwọn èèyàn ìdánmọ́lọ́kọ́ ńlá bá wọn ṣòro mú. Ẹ òní mi ṣe kọ́kọ́ fẹ́ gbé jáde ọ̀tí tọ́wọ́ mi bá bà wọ́n pé mo wá wà ṣú ọ̀kan máa wá. Mi ò fẹ́ gbé ìlérí jáde pé a máa ṣe ká má ṣe. Ẹ kò dáa bẹ́ẹ̀. Tí n bá ti get wọn, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Wọ́n ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ tí mo bá yín sọ̀rọ̀ yìí. Mo ní lọ́wọ́ tá a wà yìí, ẹ jẹ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa káwá bọ́ọ̀lù abala fàdúrà kọrin. Let's go.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV.
Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Agboola Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Praise you, Shaddai, from the bottom of my heart. You are worthy of my praise. I go give you all the thanks.
What your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agboola Radio TV, Baltimore, Maryland, USA at 7 a.m. American time. Telephone +1 443 760 8578. The reason of our living is to praise God.
Jésù máa ṣe o.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láé. Ọlọ́run ò dá ènìyàn lásán bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayọ̀ Agboola lórí ètò Ìyìn Òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, agogo 7 òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pè Dayọ̀ Agboola sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 443 760 8578.
Ó dé sí Ọlọ́run fàánú.
Orí ètò Early Praise náà la wà, òyìn àjímúná. Abala tá a wọ̀ yìí là ń pè ní fàdúrà kọrin, fẹnu ara rẹ kọrin. Àdíreta ló fi rẹ̀ ṣe pé wọ́n ń sóríire olóhùn ríre. Fẹnu ara rẹ sọ fọlọ́hún ohun tó fẹ́. Olóròdé Òyìnlákin, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 8 kọjá ìṣẹ́jú 8. Ó bẹ̀rẹ̀ báyìí, fàdúrà kọrin, let's go there. Júlẹ̀.
Ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Ohun kan àwà tọ́lọ́run ò lè ṣe. Ohun kan àwà tọ́lọ́run ò lè ṣe. Ohun kan àwà tọ́lọ́run ò lè ṣe. Ohun gbogbo ṣíṣe ní f'Olúwa. Ó yá, wọnú ayé mi wá.
Ṣé ẹ rí abala tá a wà yìí? Abala àmú, abala àṣàkà agbánìyẹn o. Ṣé ẹ rí abala tá a mú yìí? Ibẹ̀ ló ti máa béèrè ohun tó fẹ́ lọ́wọ́ bàbá God. Wàá fẹnu ara rẹ sọ ohun tó fẹ́ fọ́jọ́ òní, ibẹ̀ ló ti máa béèrè ẹ̀. Ohun tó fẹ́ fọ́sẹ̀ yìí, ibẹ̀ ló ti máa béèrè ẹ̀. Ohun tó fẹ́ fóṣù yìí, ibẹ̀ ló ti máa béèrè ẹ̀. Ohun tó fẹ́ kọ́dún tó parí, ibẹ̀ ló ti máa béèrè ẹ̀. Ẹnu ara ẹni kó fi kọ́ tiẹ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o. Saheeb Olúwafẹ́mi Táíwò, bàbá lẹ́tọ́rà, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ wo àsìkò àdúrà rèé, àti ṣe praise láìkẹ́, praise and worship la ṣe. Àsìkò àdúrà rèé, ẹ fẹnu ara yín, ẹ fi kọrin, ẹ fi sọ nǹkan tẹ́ fẹ́ lọ́wọ́ bá God. Let's go there.
Ó bí Jésù fún wa, ṣe bí wọn lọ láyé àtọ̀run, wá ṣe ọ̀run fún mi.
Ọlọ́run tó ṣe ìlérí, wá mú ìlérí ṣẹ. Ìwọ láyé àtọ̀run, wá ṣe ọ̀run fún mi.
Iná wá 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 kó jó wọn run.
Fire!
Iná wá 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 kó jó wọn run.
Fire!
Ogun tí mo jà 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 tí ó ṣẹ́.
Fire!
Iná wá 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 kó jó wọn run.
Ó yá, iná wá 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 kó jó wọn.
Iná Olúwa.
Iná wá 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 kó jó wọn.
Ogun ayé mi dànù.
Ogun tí mo jà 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 tí ò ṣẹ́. Iná wá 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 kó jó wọn.
Ó yá, iná wá àánú mi lọ.
Iná ńlá wọnú mi lọ. Iná ńlá.
Ee, sọ́ọ̀tì ẹ o. Iná ńlá kó jó ogun ayé mi dànù.
Wọnú mi lọ. Iná ńlá.
Ó jó ogun ayé mi run.
Iná ńlá wọnú mi lọ. Iná ńlá.
Ó yá, wá fọkàn ayé mi ṣòfò dànù.
Iná ńlá wọnú mi lọ. Iná ńlá.
Holy Ghost fire.
My spirit, in my soul, in my heart.
Holy Ghost fire.
My spirit, in my soul, in my heart.
Lord, let there be liberation.
My spirit, in my soul, in my heart.
Fire for fire ni ẹ fi ṣe.
Yes.
Fire for fire ni ẹ fi ṣe. Káwọn ọ̀tá tó yọwọ́ iná. Ogun ọ̀run kẹ́ ṣínà bolẹ̀. Fire for fire ni ẹ fi ṣe.
Fire for fire ni ẹ fi ṣe.
Ẹ dojú ogun kọ wọ́n.
Fire for fire ni Fire for fire tó yọwọ́ iná.
Ó bá yín lára ayé mi. Wọ́n tó yọwọ́.
Ogun ọ̀run kẹ́ ṣínà bolẹ̀.
Ó yá.
Fire for fire ni ẹ fi ṣe.
Ọ̀nà tí Mósè gbà lórí yanu. Fáráò gbàgbẹ́ orí yanu.
Ọ̀nà tí Mósè gbà tó rí ìyanu ẹ̀ ńgbà tí Fáráò wà bẹ̀, ìyọnu lórí o. Ọ̀nà tẹ́mi ó gbà tẹ́mi ó ṣoríire, ọ̀tá mi tó bá gba bẹ̀ kó rí ìyọnu yẹ́sẹ̀.
Ogun ní Fáráò rí.
Tí ó gbé
Olúwa.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí lọ.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ owó. Ọba tó jí Jésù dìde.
Ẹ wo ogun àti bọ́tàjà jíjọrin.
Fi ayé mi
Ee, fire my enemy, destroy my enemy. Irọ́ ni gbogbo ẹ̀jẹ̀ àti egun ara rẹ ó fi bọ́tàjà ni wọ́ọ̀ ni.
Lásàrù agbára rẹ ló jí dìde. Ọmọbìnrin opó ọjà irú agbára rẹ ló jí dìde. Ire gbogbo tó dòkú nínú ayé mi fagbára rẹ jí wọn dìde. Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Fire will come down again.
Fire will come down.
I said fire will come down again.
Fire will come down again.
Devil will see me and bow.
Devil will see me and die.
Enemies will hear me and die.
Enemies will hear me and die.
Problems will see me and run.
Problems will see me and run.
Now, oh, na some people load carry on.
Ẹlẹ́rù òṣì nínú ayé mi, gbẹ́rù ẹ o. Ee. Gbé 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 gbé, má gbé síbẹ̀, má gbé nínú ayé mi. Ẹlẹ́rù òṣì, gbé kúrò nínú ayé mi. Ee.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ. Èèyàn ló yẹ májẹ̀mú o, tọ́lọ́run ò yẹ.
Olúwa májẹ̀mú rẹ ò yẹ.
Ò yẹ rárá.
Olúwa májẹ̀mú rẹ ò yẹ.
Èèyàn ló yẹ májẹ̀mú o, tọ́lọ́run ò yẹ.
Bàbá kò sóhun tẹ́ lè ṣe. Bàbá kò sóhun tẹ́ lè ṣe. Ẹ wọnú ayé mi o, kẹ wá fàyè mi dára rere. Bàbá mi o.
Bàbá kò sóhun tẹ́ lè ṣe.
Ẹ bá mi ṣe.
Bàbá kò sóhun tẹ́ lè Ẹ wọnú ayé mi o, kẹ wá fàyè mi dára rere.
Èèyàn kò ní gbọ́mọ. Ọba ayérayé, kò sẹ́ni tẹ́ ojú lọ.
Mo ní tó o bá fẹnu ara rẹ sọ tiẹ̀.
Tẹ́ ò lè ṣe.
Gbogbo eléyìí tá a ti ṣe láti ìbẹ̀rẹ̀, à ń dúpẹ́ lọ́wọ́ bàbá God ní. Eléyìí tá a wà yìí, ẹnu ẹ ló máa fi gbàdúrà fúnra rẹ. Ee, lẹ́yìn eléyìí, à ń bọ̀ lórí another one. Òun tó bá fẹ́ lé ayé ẹ, ẹnu ẹ ló fi sọ. Mo ní ajíire ta ló fi rẹ̀ ṣe pé wọ́n ní sọ oríire, ó lòun ò ríre. Èmi ríre ń tèmi o, mo ríre, mo ríre, mo ríre gbà.
Èmi tí mo jìyà lórí ọmọ, wọn jèrè ọmọ.
Èmi tí mo jìyà lórí ọmọ, wọ́n jèrè ọmọ.
Tó bá ti dárúkọ aya, ìwọ tó jọ́kùnrin máa dárúkọ aya, ìwọ tó jọ́bìnrin máa dárúkọ ọkọ ẹyin. Èmi tí mo jìyà lórí aya, wọ́n jèrè aya.
Èmi tí mo jìyà lórí ọmọ, wọ́n jèrè ọmọ.
Èmi tí mo jìyà nílé ọkọ, wọ́n jèrè ọkọ.
Èmi tí mo
Jìyà nílé aya wọ́n jèrè ọmọ.
Ọ̀rẹ́ mi tí mo jìyà nílé ọkọ wọn jèrè ọkọ mi.
Èmi tí mo jìyà nílé aya wọ́n jèrè ọmọ.
Òun kò ṣe ìjì kò já ìjì kò dúró ìjì kò wá.
Kò ṣe ìjì kò já ìjì kò dúró ìjì kò wá.
Òun kò ṣe ìdè kò já ìjì kò dúró ìdè kò wá.
Kò ṣe ìjì kò já ìjì kò dúró ìjì kò wá.
Fire of the Lord, Holy Ghost fire, fire protect me.
Protect me.
Fire of the Lord, Holy Ghost fire, fire protect me.
Protect me.
Everywhere I go, Everything I do,
Protect me. Protect me.
I will
Protect me.
I will
Protect me.
Protect my husband.
Protect me.
Protect my children.
Protect me.
Ó ṣe ènìyàn tó gbógun tì mí, Olúwa bí wọ́n.
Ìwó o, ìwó Elédùmarè bí wọ́n wó bàbá.
Gbogbo èṣù tó gbógun tì mí, Olúwa bí wọ́n wó sẹ́.
Ìwó o, ìwó Elédùmarè bí wọ́n wó bàbá.
Gbogbo ọjọ́ bí wọ́n fẹ́ jọ́ mi tún Ọlọ́run bá mi o.
Ìwó o, ìwó Elédùmarè bí wọ́n wó bàbá.
Ta ló bí ọtí mi ọmọdé lọ́wọ́ mi bàbá o?
Ìwó o, ìwó Elédùmarè bí wọ́n wó bàbá.
Gbogbo èèyàn tó bínú bá mi jà lọ́rẹ́ mi pàdé mi.
Ìwó o, ìwó Elédùmarè bí wọ́n wó bàbá.
Ẹlẹ́mìíràn tó ní tí kò bọ̀ òun lè sọ bàbá.
Ìwó o, ìwó Elédùmarè bí wọ́n wó bàbá.
Kò ṣe ìjì kò já ìjì kò dúró ìjì kò wá.
Kò ṣe ìjì kò já ìjì kò dúró ìjì kò wá.
Òun kò ṣe ìdè kò já ìjì kò dúró ìdè kò wá.
Kò ṣe ìjì kò já ìjì kò dúró ìjì kò wá.
Ayé mi ṣe ìjì mi já ìjì mi dákẹ́ ìjì mi dé.
Kò ṣe ìjì kò já ìjì kò dúró ìjì kò wá.
Òun kò ṣe ìdè kò já ìjì kò dúró ìdè kò wá.
Kò ṣe ìjì kò já ìjì kò dúró ìjì kò wá.
Ayé mi ṣe ìjì mi já ìjì mi dúró ìjì mi dé.
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi pàtàkì láti UK, ẹ mọ̀ fún àbọ̀ lórí ètò ẹni tí jọ́ọ̀ṣì dénú. Yes, sọ pé màrí bá ti ṣe, let's go there. Wo mo ní o fẹnu ara rẹ sọ tiẹ̀, òótọ́ lónìí bá ti sọ, ìwọ náà máa sọ. Ire àdúrà tòní rèé, let's go, one, two, go.
Someone say my river ti ṣe náà.
Màrí bá ti ṣe.
Someone say my river ti ṣe sẹ́.
Màrí bá ti ṣe.
Someone say my river ti ṣe o.
Màrí bá ti ṣe.
Someone say my river ti ṣe.
Màrí bá ti ṣe.
Yeah, you just say my run over
Màrọ́nà gbégbá.
Yeah, you just say my run over.
Màrọ́nà gbégbá.
Yeah, someone say my river ti ṣe.
Màrí tajé ṣe.
Yeah, someone say my river ti ṣe.
Màrí tajé ṣe.
Yeah, you just say my river ni ló bá.
Màrí mọ́ni lò.
Yeah, you just say my river ni ló bá.
Màrí mọ́ni lò.
Yeah, someone say ẹkún mi àtẹ̀rín.
Ẹkún mi àtẹ̀rín.
Yeah, someone say ẹkún mi àtẹ̀rín sẹ́.
Ẹkún mi àtẹ̀rín.
Yeah, you just say ẹkún mi àtẹ̀yọ̀.
Ọ̀rọ̀ mi àtẹ̀yọ̀.
Yeah, you just say ẹkún mi àtẹ̀yọ̀.
Ẹ̀gàn mi àtẹ̀yọ̀.
Lágbára bàbá mi lókè.
Ohun tí mo wí á ṣẹ.
Lágbára bàbá mi lókè.
Mo ní abala tá a wà yìí, abala fàdúrà kọrin rèé o.
Yes, sir.
Ẹ bólórin ẹ bá ṣe ń wí, ìwọ náà jẹ́ mọ̀ wí tiẹ̀. Ẹlòmíín wà kò lè gbàdúrà, ẹlòmíín wà kò lè pírẹ́sì. Èwo ló lè ṣe? Ò lè gbàdúrà, ò lè pírẹ́sì. Àtúní o máa ń rìpíìtì tẹ̀lé. Ó jẹ́ máa rìpíìtì ẹ̀ ó rèé.
Ó ní lọ́jọ́ èyí, kí máa rí bá ti ṣe. Mo ní lọ́sẹ̀ èyí, kí rọ́nà Mo ní lóṣù èyí, kí máa rí tajé ṣe.
Lọ́sẹ̀ èyí, kí rọ́nà gbégbà. Lóṣù yìí, kí máa rí tajé ṣe.
Mo ní lọ́dún èyí, kí mọ̀ nílò Gbogbo ìdáwọ́lé kó yọrí sí Àti jẹ àti mu, kó dẹ̀ mí lọ́rùn.
Àní lọ́dún òyí, kí rí mọ̀ nílò gbà. Gbogbo ìdáwọ́lé mi, kó yọrí sí rere. Àti jẹ àti mu, kó dẹ̀ mí lọ́rùn.
Tí n bá wo kí n máa rá láàánú.
Tí n bá wo wájú, kí n máa rá láàánú.
Tí n bá wo ẹ̀yìn kí n máa rí ire Tí n bá ṣe mí kọ́lé, kí n máa ra Àlàáfíà pẹ̀lú
Tí n bá wẹ̀yìn wò, kí n máa ríre o. Tí n bá ṣe kọ́lé, kí n máa ra káà. Àlàáfíà pẹ̀lú ìrọ̀rùn ni mo fẹ́ bàbá.
Someone say máa rí bá ti ṣe.
Màrí bá ti ṣe.
Someone say máa rí bá ti ṣe.
Màrí bá ti ṣe.
Someone say máa rí bá ti ṣe.
Màrí bá ti ṣe.
Someone say máa rí bá ti ṣe sẹ́.
Màrí bá ti ṣe.
Yeah, you just say máa rọ́nà gbégbá.
Màrọ́nà gbégbá.
Yeah, you just say máa rọ́nà gbégbá.
Lágbára bàbá mi lókè.
Gbogbo yín mo kí káàbọ̀ sórí ètò wa o. Ẹni pèsè rè o. Fẹnu ara rẹ gbàdúrà. Àpèmọ́ra ẹnu là á pètè nídìíre. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ni, ẹnu ẹni tàbí nǹkan méje lọ́jọ́ òní kí n má ṣorí gbé o. Lọ́sẹ̀ èyí kí n má fẹsẹ̀ gbé. Lóṣù èyí kí n má fẹnu kọ. Àní lọ́dún èyí kí n má fẹsẹ̀ gbé. Kí n má sọnù. Kémi ó tó sọnù. Àní kí n má ṣìnà. Kí n tó mọ̀nà. Àbọ̀dé ikú. Orí mi kọ́. Àbọ̀dé òṣì. Ẹlẹ́dàá mi ò fẹ́. Ìkáwọ́lérí. Ìjẹsẹ̀ mọ́lẹ̀. Ẹlẹ́dàá mi ò fẹ́. Ìkáwọ́lérí. Ẹlẹ́dàá mi ò fẹ́. Àlàáfíà àti ìtẹ́lọ́rùn ni mo fẹ́.
Máa rí bá ti ṣe sẹ́.
Máa rí bá ti ṣe.
Máa rí bá ti ṣe sẹ́.
Máa rí bá ti ṣe. Ruth Ọládé Adéjùmọ̀, mo ní kẹ́ ẹ tún wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹni praise rẹ o, happy Sunday.
Lágbára bàbá mi lókè.
Tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi lókè.
Tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi lókè.
Tí mo wí àṣẹ.
Àṣẹ.
Àbí kí lẹ́rí sí? Fẹ́nu ẹ gbàdúrà. Fẹ́nu ẹ gbàdúrà. Bó o bá tiẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, kọ́kọ́ fẹ́nu ẹ gbàdúrà ohun tó fẹ́ sínú ayé ẹ. Ẹbí èmi bẹ̀rẹ̀ ẹ.
Jehovah Nissi, Jehovah Rohi, Jehovah Nissi. Jehovah Rama, Jehovah Rapha, Jehovah Shammah. Ọba ńlá, bàbá àgbà, Alpha Omega. Uwe ẹbẹ̀ mi lọ sílé ẹ̀ṣẹ̀ má jẹ́ kí n tẹ́. Bàbá ò ṣe. Torí bàbá wọn yọjọ́ rí lọ jẹ́ mi lọ yàtọ̀ tá mi lọ. Wọ́n ní mo fẹ́. Torí wípé ní rere la mi sọ̀rọ̀ àtàrẹ. Káyé sọ̀rọ̀ mi ní rere o. Káyé fóní kó ayọ̀ wí tèmi lọ́dún yìí. Àlàáfíà ìgbàlẹ̀ ni mo fẹ́ bàbá.
Àlàáfíà
Àlàáfíà ìgbàlẹ̀ ọ̀rọ̀ ni mo fẹ́ bàbá. Kẹsàn wọ́n sì máa rí bá ti ṣe sẹ́. Kẹsàn wọ́n sì máa rí bá ti ṣe o. Kẹsàn wọ́n sì máa rí bá ti ṣe. Kẹsàn wọ́n sì máa rí bá ti ṣe sẹ́. Kẹ́yìn jọ́sẹ̀ máa rí bá ti ṣe. Kẹsàn wọ́n sì máa rọ́nà gbégbá. Kẹ́yìn jọ́sẹ̀ máa rọ́nà gbégbá. Kẹ́yìn jọ́sẹ̀ máa rí mọ́ni ló gbà sẹ́. Kẹ́yìn jọ́sẹ̀ máa rí mọ́ni ló gbà sẹ́. Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè.
Èyí tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi lókè. Lágbára láṣẹ láyé. Lágbára láṣẹ lọ́run. Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè.
Fẹ́rí rẹ̀. Bí ló ṣe àwọn ènìyàn ní ọba wa ológo. Ògo Ọlọ́run, ògo Ọlọ́run, ògo Ọlọ́run, hallelujah.
Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí òyìnbó lọ́ba. Kò màmá sọ́ba bí rẹ̀. Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Ó máa ma sọ́ba bí rẹ̀. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Alágbára tó sọlé ayé rọ̀. Ẹlẹ́tì dára bí àjẹrè. Ọ̀sán bá mú ojú ọ̀run. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba.
Ìmọ̀ ṣé wo bàbá rí a bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ ṣé. Wọ́n ní nice one, God bless you. Ẹ ṣé, God bless you, sir. Joseph Adéọlá, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Ètò Early Praise náà la wà o, abala tó kẹ́yìn ẹ̀ náà la wà. Ẹ mọ̀ pọ́pẹ́ la máa ń dún fún bàbá God. Abíọ́lá Àbídùnú, Abíọ́lá Àrídùnú Olúwatẹ́mi, Abíọ́lá Àrídùnú Olúwatẹ́mi, mo rí yín o, ẹ kú àbọ̀. Bó o níṣẹ́ wa, ṣé ń gbádùn ètò wa? À ń gbádùn yín o, ẹ ṣé. Ẹlẹ́dùmarè ní bàbá, ẹ̀dá tó dúpẹ́ ló mọ̀ ń rò ẹ́. Appreciation mi máa rè o. Ẹlẹ́dùmarè mi bàbá, Ẹlẹ́dùmarè mi bàbá, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́rẹ́ jó, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́rẹ́ jó, ókè, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́rẹ́ jó, òtúndà, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́rẹ́ jó. Káwé sókè kóyin Jésù. Káwé sókè kóyin Jésù. Káwé sókè kóyin Jésù. Káwé sókè kóyin Jésù. Pàrọ̀nù ti ọ̀rẹ́ mi o. Ọmọ kúrò lára o. Pàrọ̀nù ti ọ̀rẹ́ mi o. Ọmọ kúrò lára o. Bọ̀dé Àkádírì, Bọ̀dé Àkádírì, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Bàbá ló bá wa ṣe, ló sọ wọ́dà láyọ̀. Tí ẹ bá wojú aago yín, aago 8 kọjá ìṣẹ́jú 27. A ní ìṣẹ́jú 3 sí, a ní ìṣẹ́jú 3 sí lórí ètò yìí. Ẹ̀yin, mo fẹ́ ká gbádùn orin yìí kí n tó wá káwá kó lọ dídò kábíyèsí óre. Lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Ah, ó dà. Eh? Ah.
Mo lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò máa ròyẹ́ kí ṣá máa dúpẹ́ bàbá mi.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Kí ṣá máa dúpẹ́ ló tọ́, kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Ó yá o, ó yá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Ó yá o, ó yá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Ó yá o, ó yá o, ó yá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Ó yá o, ó yá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Ẹ bá mi kí bàbá.
Ó ṣeun, ó ṣeun.
Ó mú sọ́mi kúrò.
Ó ṣeun, ó ṣeun.
Ẹlẹ́dùmarè.
Ó ṣeun, ó ṣeun.
Ó ṣe láyé mi.
Ó ṣeun, ó ṣeun.
Adéwálé Ọlọ́lá, wọ́n ní Kú iṣẹ́ o, ẹ ṣé, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà, family nǹkan. Ọba tó jọba lọ rèé.
Ọba tó jọba lọ,
ọba tó jọba lọ. Bùkọ́lá Òjó, mo ní bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. AID Press rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV, ẹ lè mí sí ẹ̀. Ibi tí a ti ń fìyìn fún Bàbá God lójoojúmọ́ ní gbogbo ọjọ́ ìsinmi.
Ọba tó jọba lọ,
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ,
Ọba tó jọba lọ.
Excellency kábíyèsí,
Ọba tó jọba lọ.
Supremacy kábíyèsí,
Ọba tó jọba lọ.
Ẹ̀kẹ́.
Ah!
Ẹ̀kẹ́ hallelujah.
Hallelujah.
Jésù ní bàbá.
Jésù ní bàbá.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú iṣẹ́ mi.
Ẹ wo Jésù nínú iṣẹ́ mi.
Ó ń bá mi ṣe tèmi.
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 Mo ní kí lórúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Kí lórúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Ọmọ Jésù rẹ̀ orí Jésù o. Ọmọ Jésù rẹ̀ orí jẹ́ ká jọ yọ. Ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ. Ọmọ Jésù rẹ̀ jẹ́ ká jọ yọ.
Ẹ má jẹ́ ó jọ bí àrà lójú ẹ̀yin o. Ẹ má jẹ́ ó jọ bí àrà létí ẹ̀yin o. Ẹ má jẹ́ ó jọ bí àrà lórí tẹlifíṣàn yín. Ẹ má jẹ́ ó jọ bí àrà lórí fóònù yín. Ee, Dayọ̀ Agboola Rédíò TV náà láti ń fa ọ̀tún ọ̀tún jáde o. Mo ní àgbàlẹ́tù ọmọdé làwọ̀ kò mọ̀ sẹ́yẹ, kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán àti tẹ́jẹ́ ó ba tẹnu ẹ̀ jáde. Wọ́n máa wí pé Dayọ̀ Agboola náà ni bàbá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá, àdúpẹ́. Samson Àṣàyàn Rájí, Samson Rájí, bó o ní ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò ọmọ ọlọ́jọ́ bí, bó o ní Ragsa Production, ẹ kú àbọ̀, how's everything? Ẹ kú sí mi òní, ó ṣá poroporo, ó ṣá pèrèpèrè, ó ṣá paraparapa, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àwa dúpẹ́, ẹ mà ṣe o.
Àwa dúpẹ́, Ẹ mà ṣe o.
Ọlọ́run ayọ̀, ọba mímọ́, ọba ògo, Ṣáwa lọ́rẹ̀ o, ọmọ bàbá o.
Ọlọ́run ayọ̀, ọba mímọ́, ọba ògo. Àwa náà rẹ̀ o, ọmọ bàbá.
Ṣáwa lọ́rẹ̀ o, ọmọ bàbá o.
Àwa náà rẹ̀ o, ọmọ bàbá.
Ṣáwa lọ́rẹ̀ ọmọ bàbá àgbà.
Àwa náà rẹ̀ o, ọmọ bàbá. Mo sọ fún yín, mo ní ètò òní á dàbí ẹ pé ká mọ̀ kúrò lórí ẹ̀ ni, ṣùgbọ́n àwa náà re ṣọ́ọ̀ṣì, à ń re ṣọ́ọ̀ṣì, àwọn ìpẹ́ yìí tẹ́lẹ̀ tí ṣọ́ọ̀ṣì dé ni, àwa náà re ṣọ́ọ̀ṣì, àwọn ìpẹ́ àti kọ́ṣẹ́sì àkọ́kọ́ báyìí, first service láṣẹ yẹn. So ẹ jẹ́ pàdé tó bá di láago 1 lọ́la o lórí ètò wa Ṣọ́wọ́nyá. Dayọ̀ Agboola Rédíò TV náà ni ẹ pàdé wa láago 1. Ẹ̀yin tẹ́ bá wà ní Maryland time, ẹ̀yin tẹ́ wà ní Nigerian time, aago 6 ìrọ̀lẹ́ ni ẹ pàdé wa lórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ pàdé wa láago 6 náà lórí ètò Ṣọ́wọ́nyá lọ́la. Títí lọ́lá Babalọ́lá Òwéléke, ẹ mọ̀ kú àbọ̀, ìgbà fẹ́ máa sá kúrò lórí ètò lẹ́dẹ́. Ẹ wò ó, tábà ti fẹ́ jó, tábà ti fẹ́ jó, tẹ́nibọ̀dì bá sọ fún yín pé kẹ́ ẹ má jó, ẹ bá mi sọ fún yín pé tẹ́nibọ̀dì wọ́n ní lọ ṣe kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀, kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí? Because Olúwa bless you, ìmílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí.
Kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí. Mo ní lórí ètò Early Praise lẹ́tí jọ́ ìwà o. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, ìyá wa Títí Láyọ̀ Wélékè. Màmá wípé mo ní ẹ bá bórí ọ̀fẹ́ ó mọ̀ bá dùà. Ẹni bá bomi ìṣẹ́wọ́ ń kọ́ bóúnjẹ. Yìí tẹ́ báyìí náà ètò lẹ́bàá o. Ẹ máa wo playback ẹ̀ láìpẹ́. Tàbí kẹ́ ẹ lọ sórí YouTube. Ẹ lọ sórí YouTube, ẹ̀yẹ táàpù Dayọ̀ Agboola síbẹ̀. Ẹ máa rí àtúntò ètò yìí àti àwọn òde wa tá a ti ṣe. Ẹnikẹ́ni tó bá sọ fẹ́ pé kó má jó, wàá sọ fún pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, torí jó ọba àdàfẹ́ jó. Tálọ́ba náà, kábíyèsí bàbá God náà ni. Ṣé kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Nílẹ̀ o, nílẹ̀ o, nílẹ̀ o, nílẹ̀ o. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you o. Nílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Nílẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Nílẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Nílẹ̀ kí n jíjó kábíyèsí. Ọjọ́ kan mò ń jíjó kábíyèsí. Ẹnìkan nírú ijó wo mò ń jó yẹn? Mo wá ní sẹ́ni mọ́ irú ijó tí David jó nù Bíbélì. Tọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí ní bless ẹ̀. Ẹ̀jẹ̀ mi ó jíjó kábíyèsí o, bó bá ṣe wù mí mo ṣe lè jó. Ee, ẹ́, A, O, E, I, Ẹ, Ọ. Ẹ wò ó, tó bá di lọ́la, ẹ jẹ́ pàdé lórí ètò wa Ṣọ́wọ́nyá. Ǹjẹ́ kó tó dìgbà náà, ẹ jẹ́ fàyín lé Dr. Joel Ọláyínká ọmọ Ayéfẹ́lẹ́ lọ́wọ́. Ẹ máa dá sí i. Kóró kòkó kòkó.
Kó máa ró, kó máa ró, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, kó máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró. Àti káàkiri àgbáyé, kó máa ró.